Tún tí a o ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ètò yẹn tún lè yí o, ìgbẹ́jọ́.
Ẹ̀yin tiwa, bó o ní o, bó o lọ́dọ̀ yín. Orúkọ mi ni Babatunde Usman, aka Okele. Ẹ̀yin àgbà náà lẹ́bọ̀, wọ́n ní pé agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. Fún gbogbo àwa àǹfààní tá a wá ń wá ọgbọ́n àti òye tí ọ̀rọ̀ ẹyọ kan àbí méjì tó fẹ́ rú wa lójú, tá a wá wò pé ta ló lè bá wa dá sí ọ̀rọ̀ yìí, ẹ̀yin ẹ lọ sí YouTube bàbá wa Sokoti TV, eléyìí tá a pe ètò ẹ̀ ní Ìgbẹ́jọ́. Kò sí ẹjọ́ tẹ́ gbé débẹ̀, tẹ́ bá ti rò lọ́hùn, tẹ́ bá ti rò lọ́hùn, gbogbo ẹ̀ ni wọ́n máa bá yín dá àti bó ṣe yẹ. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ tí wọ́n ti dá níbẹ̀. Ìyẹn ń ṣẹlẹ̀ tó ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní YouTube Sokoti TV. Ìgbẹ́jọ́ la pe àkọlé lè showing now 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 now. Ìwọ náà lọ́bẹ̀, subscribe, like, gbogbo nǹkan tó bá rú ẹ lójú wàá béèrè bẹ́ẹ̀, ó lè díẹ̀ mú wọn ọ̀rọ̀ ẹ, wọn á bẹ yanjú ẹ. Ìgbẹ́jọ́ la pélé yìí ní Sokoti TV, ibẹ̀ ló ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, showing now now now.
Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ọmọ kóòtù òjìrè ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo ní kí n sọ pé etí tó bá gbọ́ àlọ, ó yẹ kó gbọ́ àbọ̀ lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel. Yorùbá sọ pé ó yẹ kí ẹrú sá, wọn ló dẹ̀ yẹ kí olówó rẹ̀ wà. Ẹ rí wípé nínú ọ̀rọ̀ tí mo sọ lánàá, mo sọ pé mi ò bá wọn sọ̀rọ̀ rárá before fídíò tí mo ṣe yẹn. Mo ti kọ́kọ́ pè wọ́n, wọn ò gbé aago. Ọjọ́ tí mo pè wọ́n, wọn ò gbé aago. Wọ́n ní wọ́n lọ sí ibi bẹ́ríà bọ̀bọ́ tí wọ́n sọ pé wọ́n sọ fún ẹnìkan nígbà tí mo sọ pé ẹnìkan mo pọ̀ fún wọn, wọ́n ní pé wọ́n lọ síbi bẹ́ríà bọ̀bọ́ musician kan tó kú, bọ̀bọ́ ìbejì yẹn, wọ́n ní wọ́n lọ síbẹ̀. So mo dẹ̀ expect pé ìgbà tẹ́ni yẹn sọ fún wọn bẹ́ẹ̀ ni wọ́n sọ pé àwọn lọ síbẹ̀ yẹn, tó túmọ̀ sí pé wọ́n á ti gbọ́ pé mo pe àwọn. Mi ò dẹ̀ pè wọ́n padà mọ́ títí tí mo fi ṣe fídíò tí mo ṣe, because ìgbà tí èyí pé mo ní àgbàtẹ́lẹ̀ kan tí mo fẹ́ gbà lọ́wọ́ wọn kí n tó ṣe fídíò tí èmi ṣe. Bí Ọlọ́run bá ṣe rán èmi, èmi máa ń jẹ́ iṣẹ́ yẹn. Ọlọ́run bá ti rán mi ni mo máa ń jẹ́. Kò mí pé èmi ni mo mọ iṣẹ́ yẹn jẹ́ jù, kò mí pé gbogbo iṣẹ́ tí n bá sọ yẹn náà ló right jù títí gbogbo ayé lọ náà. Bọ́lọ́run bá ṣe rán mi, níwọ̀nba bí ọpọlọ mi ṣe mọ, bẹ́ẹ̀ ni mo ṣe máa ń jẹ́ fún àwọn èèyàn. Mo wá pé nọ́mbà wọn kan tó jẹ́ bí official number, ẹnìkan wá gbé. Ẹni tó gbé yẹn bá wọn sọ̀rọ̀, wọ́n wá sọ àwọn ọ̀rọ̀ kan fún mi. Àwọn ọ̀rọ̀ tó ń sọ fún mi, mo fẹ́ kẹ́yìn náà gbọ́ ni. Ṣùgbọ́n kí n tó lọ sí ibẹ̀ yẹn, ẹ̀yin àwọn èèyàn kan sọ̀rọ̀ nínú Fídíò tí mo ṣe, kò sẹ́ni tó bú mi o, ìrẹ́ ni bú mi o. Àwọn èèyàn tiẹ̀ sì tún dúpẹ́ lọ́wọ́ mi dáadáa dáadáa dáadáa, torí mo mọ̀ pé kì í ṣe gbogbo wa náà ní inú wa ò ní tètè rọ̀. Àwọn kan wà tán bá sì ń bínú sí Àgbàlá Gabriel, mi ò lè bá wọn bínú, torí àwọn náà mọ iye tí wọ́n ti commit sórí course yẹn. So tí èèyàn bá wá ṣe nǹkan gbà míì, tó bá wá já síbi tí ò yẹ, tí èèyàn fọkàn sí pé ó máa já yìí sí, ó máa ń dùn yàn gan. Torí náà, gbogbo ẹ̀yin ará diaspora, mo sọ nínú fídíò tó lọ yẹn náà pé gbogbo ẹ̀yin ará diaspora tó jẹ́ pé ẹ dúró ti Àgbàlá Gabriel, tí ẹ sì tún dúró ti àwọn tó gba owó lọ́wọ́ yín láti ta lọ́rẹ, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ má rí nírìí pé ẹ lùsì owó yín. Ẹ̀yin ti ṣe tiyín. Àníyàn ní gbogbo nǹkan láyé. Tá a bá rí nínú èyí tẹ́ ẹ ṣe yẹn tí kò wá lọ síbi tí ẹ rán sí, àníyàn tiyín Ọlọ́run rí, àníyàn yín Ọlọ́run rí. So mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú. Two wrong can never make a right. A complain náà ni a jẹ́ kán mọ̀ pé nǹkan yìí ò dáa tó. Ẹ dẹ̀ rí i pé èmi náà ò fi bò gbogbo ohun tí ó bá ti jẹ́ pé kò dáa, kò dára náà ni, kò lórúkọ méjì. Mo dẹ̀ wá rí i pé tí Àgbàlá Gabriel ò bá ṣọ́ra lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, èébú àlọ́ ń tahun àbọ̀ òde tànà ẹ̀. Mo rò pé mo pòwe yẹn náà ní last video. Àbọ̀ òde tànà ẹ̀ in the sense pé tí ẹ bá tètè ṣe ń tó yẹ kẹ́ ẹ ṣe, kí ló yẹ kẹ́ ẹ ṣe? Apology náà ni, kẹ́ ẹ gbà pé ẹ ṣe àṣìṣe. Tí ẹ bá tètè gbà bẹ́ẹ̀, wàláì tàláì sọmọbì láì làṣìláwà, ẹni tí ò mọ̀ yín rí, tí ò send ₦1 sí yín rí, àwọn náà parọ́ mọ́ yín. Ẹ mọ̀ pé irọ́ là ń pa á jẹun ní orílẹ̀-èdè. Ọ̀pọ̀lọpọ̀ wa, irọ́ là ń pa jẹun. Kò wọ́pọ̀ nínú àwọn èèyàn tí kò parọ́ jẹun, kò wọ́pọ̀, pàápàá jùlọ náà àwọn tá à ń bẹ ní orí íńtánẹ́ẹ̀tì yìí. So mo fi àsìkò yìí rọ Alàgbà Gabriel wípé ká má mà dákẹ́, ká má dákẹ́ o. Ẹ jẹ́ kí n wo ọ̀rọ̀ tí èmi pẹ̀lú bóyá ọmọọṣẹ́ wọn yẹn tá a jọ sọ. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín. Ẹ wò lọ. Ẹ̀yin èèyàn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, ìgbà mo tó wá pé Àgbàlá Gabriel lénìí tí fóònù yẹn sọ switch off, gbogbo àná switch off, nǹkan kan ló sọ fún mi títí di èní, switch off ni. Mo wá pe another line míì tó wà lọ́dọ̀ mi tó jẹ́ Àgbàlá Gabriel, bóyá official one, something like that, ní ẹni yẹn ló wá ṣe gbé. Bàtẹ́ni yẹn gbé, mo wá fẹ́ kẹ́ ẹ listen, kẹ́ ẹ gbọ́ nǹkan tí èmi pẹ̀lú wọn sọ. Mo bá ẹni yìí sọ ọ̀rọ̀ ní àárọ̀ yìí ní 9:39 a.m., 9:39 a.m. láàárọ̀ yìí yẹn, aago 10 ó kù díẹ̀, aago 10 kù bíi ìṣẹ́jú 21, 9:39 a.m. láàárọ̀ yìí kí n tó jáde ni mo pè wọ́n. So ìgbà tí mo pè wọ́n tí aago wọn ò lọ yẹn, tí mo wá pè the other line yẹn, ẹ̀gbọ́n tí àjọsọ.
Hello, sir. Ẹ káàárọ̀. Sokoti Alágbẹ̀dẹ ló ń sọ̀rọ̀.
Ok, ẹ káàárọ̀.
Bàbá mi.
Báwo ni ṣe wà ókè?
Bẹ́ẹ̀ni sà.
Mo fẹ́ bá pásítọ̀ sọ̀rọ̀.
Ah, wọ́n wà ní àwọn wà ní church báyìí. Wọ́n ti di church.
Mo ti pé aago wọn ni switch off.
Ṣé ẹ ìkéde ẹ ní WhatsApp? Ah, bóyá ó ti kú nìyẹn. Ẹ ní WhatsApp wọn sà.
Mo ní.
Ẹ pè wọ́n, ẹ pè wọ́n WhatsApp, wọ́n á pè yín.
Ẹ jẹ́ kí n sórí bẹ́ẹ̀ sọ̀rọ̀ kékeré kan.
Ok sà.
Ṣebí ẹ free mẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni sà, òun nìkan náà.
Ló wà ní. Ṣe rí, Ọlọ́run nìkan ni ọba tó tóbi tí kò ní àbàwọ́n. Kò sí ẹ̀dá alààyè kankan tó mọ́. Gbogbo wa pátápátá, kò sí ẹni tó mọ́. Èyí tó bá yíwọ́ ló yíwọ́. Òpin ẹ̀ nìyẹn. Èyí tó bá yíwọ́ ó yíwọ́ ni. Kò including president orílẹ̀-èdè yìí kò mọ́. Kò sẹ́ni kankan tó mọ́ nínú gbogbo wa. Now, ṣé wàá rí nǹkan tó ṣẹlẹ̀ tí yóò bá ṣẹlẹ̀? Ó ti yẹ kí n ṣe fídíò lórí ẹ̀ ti pẹ́ táwọn èèyàn ń pè mí bẹ́ẹ̀ ṣe oríṣiríṣi èmi ẹ̀mọ́ tí mo lè sọ. Bọ̀ mo ṣe fídíò lórí ẹ̀ lánàá. Mo send ẹ̀ sí WhatsApp wọn lọ. Mo wá appeal sí àwọn èèyàn gan lórí ẹ̀. Now, nínú àwọn tí mo appeal sí yẹn, àwọn èèyàn pè mí gan lẹ́yìn àná yẹn sí èmi, àwọn tí wọ́n ti pè mí lórí ọ̀rọ̀ wọn kéré. Bọ̀ àwọn kan wá wà ní àwọn yẹn tí wọ́n sọ fún mi pé Sòkòtì, èyí lè ń gbẹ̀gbẹ̀ fún Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel tó ti lọ sórí íńtánẹ́ẹ̀tì, wọ́n náà tó wọ́n náà kọ orin kan, ẹni yẹn àwọn yẹn ò rí orin ṣe yẹn sẹ́ni tí wọ́n náà kà bí.
Daddy, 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 wọ́n ti kọ orin yẹn, wọ́n ti kọ orin yẹn. President almost like 6 months wọ́n ti kọ orin yẹn, president ti tẹ̀tẹ̀lẹ̀ 8 months gan. Ìkọ́nú àwọn olórin tó máa wá sọ́dọ̀ wọn ló lóun ṣe fún wọn. Tó bọ̀ ó wá ní pé òun fẹ́ future daddy. Ó ṣe yí ẹ̀ láti last year ni. Last year ló ti kọrin yẹn. Wọn ò fi bú anybody.
Mo wá ní nígbà tí mo rí àwọn èèyàn bíi mẹ́ta nínú àwọn tó ń pè mí yẹn ló sọ fún mi pé àwọn rí wọn fẹ́ fi kọrin kan, àwọn ṣe kìnìún kan.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Wọ́n ní Àgbàlá Gabriel sí ẹni tí mi ò sún mọ́. Mi ò rò pé Àgbàlá Gabriel lájàgbá pé kó máa kọ oníwà kan wọn ní òkè. Mo wá ti ń pe nọ́mbà yẹn láti àná, kò lọ.
Daddy, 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 direct number yín lélẹ́yìí àbí? In the next 30 minutes or one hour, màá dọ́dọ̀ wọn. Màá ní kó pè yín immediately padà sà. Màá ní kó pè yín ní immediately padà sà.
Mo fẹ́ ká jọ wá gbogbo bí nǹkan yẹn. Kò sí tó ní bẹ̀rẹ̀ pé kò lópin o. Sẹ́ni pé ìgbà
Even gan Saheed Òṣùpá ìpè wọn lánàá. Wọ́n yìí sọ̀rọ̀ ìsálẹ̀ nǹkan tẹ́ ń sọ iná ló ń sọ.
Sẹ́ni pé ìgbà tọmọ yẹn náà, sẹ́ni pé bó ṣe rí rè.
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ Muyideen ní àbíkí náà ń pọ̀ Sẹ́ni gbogbo ẹni tó bá ti jẹ́, gbogbo ẹni tí ó bá ti gbà, ẹsẹ̀ rẹ̀ máa tínrín gan ni, kò sọ́gbọ́n láti wá sí o.
Muyideen, bẹ́ẹ̀ ni sà.
Gbogbo irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ o, ṣùgbọ́n ìrónilágbára ló máa ń padà jẹ́ tí èèyàn bá ti máa continue láti máa ṣe mistake yẹn lọ. Ìrónilágbára ló máa ń jẹ́. So ẹsẹ̀ bá ti débẹ̀, ẹ̀dá kòkòrò Ọlọ́run jẹ́ bá wọn sọ̀rọ̀. So mi máa gan kí wọ́n wá interview wọn, kájọ plan kí ni appeal yẹn máa jẹ́.
Immediately ni màá tí màá dọ́dọ̀, màá ní kó pè yín. Yes, sir. In the next 30 minutes or one hour, màá dọ́dọ̀ wọn sà. Ẹ ṣé sà. Yes, sir. Yes, sir.
Ẹ ṣé ẹ̀yin èèyàn. Gbogbo conversation wa yẹn ní aago 9 àárọ̀ àbí tó 10 láàárọ̀, 9:39 a.m. láàárọ̀ yìí ní àjọsọ ọ̀rọ̀ yẹn. Inú yàrá mi ni mo wà. Mo wá dúró pé ok, mo ní láti dúró, mi ìfẹ́ kọjá báyà bá tí bá ti jáde wà lọ́fíìsì tàbí tí mo wà lọ mọ́tò tẹ́lẹ̀ mi, anybody lè wà pẹ̀lú mi ní máa pè mí. Mo wá decide láti dúró. Nígbà tí mo wá dúró tí ó pé 2 hours, tó lé ní 2 hours, tí mi wàá gbọ́ kí wọ́n ó pè mí padà mọ́, mo wá pe àdìrí ṣe máa go gan padà. Aago ìwá ring lẹ́ẹ̀kínní tó fi cut, ó ring lẹ́ẹ̀kejì tó fi cut, ó ring lẹ́ẹ̀kẹta tó fi cut, ẹnìkan kan ò gbé. So mo wá wò pé ok, at least ẹni tó fún mi ní 30 minutes, one hour, Sọ̀rọ̀ pé above 2 hours lélẹ̀, èmi conclude lọ́kàn ara mi pé wọn ò fẹ́ gbé ni, pé bóyá wọ́n ti sọ fún Àgbàlá Gabriel, bóyá Àgbàlá Gabriel ní káwọn gbàgbé lórí ẹ̀. Conclusion tèmi nìyẹn o. That might not happen o. Anything ló lè ṣẹlẹ̀ o. Ẹni tó sọ pé òun lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel in 30 minutes, one hour, ó lè mọ́ tí kú òun bí tí a ti jọ sọ̀rọ̀ yẹn after 2-3 hours. Circumstances kan lè ṣẹlẹ̀ tí òfin ní kú òun bẹ́ẹ̀ débi pé ó máa dé ọ̀dọ̀ rẹ̀ láti gbà yẹn. Now, láti àárọ̀ yẹn, fídíò tí mò ń ṣe lọ́wọ́ yìí, mò ń ṣe ní, mo bẹ̀rẹ̀ ní 6:45 nírọ̀lẹ́ yìí. Láti 9:39 láàárọ̀, mo á bẹ̀rẹ̀ fídíò eléyìí ní 6:45. Mi ò ní direct nǹkan kan tí mo lè sọ pé ó fa kínní yẹn, ṣùgbọ́n èrò ọkàn tèmi ni pé wọn ò fẹ́ gbé. Ìdí tó sì ṣe rí bẹ́ẹ̀ rèé. Ok, ṣé ká wá ní pé láti àárọ̀ yẹn náà wọn ò tí ì ríra dì sí yín ni, àbí ká ní ẹni tó gbé kò mọ, kò gbọ́n débi pé, ah, ẹni tí mo promise pé in the next one hour wọ́n á pè wọ́n padà, ẹ jẹ́ n pè wọ́n padà kí n sọ pé, ah, bóyá mi ò tí ì rí wọn, ah, wọ́n náà ti gbalé jáde o. Ẹnì kankan ò bá mi sọ nǹkan kan títí títí tó fi di 6:45 p.m. tí mo bẹ̀rẹ̀ yìí. Ṣé wàá rí reason ẹyọ kan ni mo fi ṣe fídíò yìí o. Reason ẹyọ kan tí mo fi ṣe fídíò yìí lẹ fẹ́ gbọ́ yìí. Reason yẹn ni pé mo fẹ́ kí àwọn èèyàn tí wọ́n ń rí ní tí wọ́n bá mi sọ̀rọ̀ pé Àgbàlá Gabriel tó ti lọ jáde, ti ń lọ kọrin kan, mo fẹ́ kàn mọ̀ pé kì í ṣe lórí ọ̀rọ̀ eléyìí ló kọrin fún. Orin ìyẹn ti wáyé ti pẹ́. Nǹkan ẹyọ kan tí mo fẹ́ kàn mọ̀ nínú tẹ́ni yẹn bá mi sọ, nínú gbogbo ohun tí mò ń sọ yìí pátápátá, nǹkan ẹyọ kan tí mo fẹ́ káwọn aráàlú mọ̀ tí mo fi tún padà wá ṣe fídíò yìí nìyẹn, so that kíní yẹn ò ní máa lọ bẹ́ẹ̀ pé, ah, ó tún ti ń kọrin, bóyá mi ì mọ́rú orin tí orin yẹn jẹ́ o, bóyá orin ègbú wà ńbẹ̀ ni o, bóyá orin ìgbéraga wà ńbẹ̀ ni o, bóyá kan ní, mi ò mọ̀, kò tí ì rẹ́ni send ẹ̀ sí mi dì sí. Ṣùgbọ́n káwọn èèyàn ó lè mọ̀ pé, ok, ẹ sáré ẹ rí bí ọmọ bí brother mi yẹn ṣe sọ̀rọ̀ automatically, kò tiẹ̀ jí ṣe jẹ́ sọ nílẹ̀ tó ní àbàbá lóòótọ́ ni orin yẹn ṣèṣìn láti last year ni, láti kíní kan ni ṣe é mọ̀. Kì í ṣe pé bóyá ó ṣe ń rò kó tó sọ ohun tó ṣẹlẹ̀ yẹn fún mi, tó túmọ̀ sí pé lójú mi bó ṣe rí ló sọ yẹn. Mo dẹ̀ fẹ́ communicate padà sí ẹ̀yin aráàlú kẹ́ ẹ lè mọ̀ wípé àwọn kọ́ ni wọ́n kọ orin yẹn o, tàbí pé orí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí kọ́ ni wọ́n kọ orin yẹn lé lórí o. Orí ẹ̀ kọ́ ni wọ́n kọ orin yẹn lé lórí o. Orí ẹ̀ kọ́ ni wọ́n kọ orin yẹn lé lórí. Now, tí àwọn èèyàn bá ti lè mọ̀ yẹn, inú mi máa dùn. Mi ò jáde láti wá sọ pé nǹkan tí Àgbàlá Gabriel ṣe dáa. Gbogbo yín náà lẹ́dẹ̀ gbọ́n tí mo sọ sínú fídíò ilé tí mo lọ, tí mo ṣe lọ, tó ṣẹ̀ lé ní 124 hours báyìí. Gbogbo yín náà lẹ gbọ́. Torí ọ̀rọ̀ tí mo gbọ́ pé ìwé táwọn èèyàn allege yẹn àbí orin táwọn èèyàn allege yẹn kì í ṣe orin tó wáyé láfítà tí nǹkan tó ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀, òun ni mo ṣe jáde. Now, àwọn èèyàn kan máa ní ní mind pé, à Sokoti alátẹnumọ́ ni, tó bá ń bẹ́ nìkan fà yóò máa fà á lọ títí títí ni. Èmi ò ń ṣe wèrè o, orí mi ò dàrú o. Àwọn tí mo bá fà á, tí mò ń bá fà á lọ, ẹ mọ̀ wọ́n o. Èèyàn méjì mo fẹ́ dárúkọ ẹ̀sìn, ẹ̀yin gbogbo yín náà lẹ mọ̀ ẹnì kẹta. Ṣùgbọ́n ẹnì kẹta, mi ò ever bú wọn rí, ṣùgbọ́n òtítọ́ máa ń korò gan lára àwa ọmọ Yorùbá. Òtítọ́ ni mò ń sọ fún wọn.
Ẹnì kẹta. Ṣùgbọ́n ẹnì kìíní àti ẹnì kejì, mo bú wọn gan. Ìdí tí mo sì tó fi ń bú wọn di ọ̀la, tàbí tí mo tún fi lè fẹ́ dárúkọ wọn fún yín náà again padà lórí fídíò yìí náà ni wípé nítorí wípé tí wọ́n bá pèèyàn lábì fúnra ẹ̀ rà yí pa fún ẹ mọ́ ni. Mi ò rí nǹkan kan tó jọ mọ́ rí pé wọ́n feel remorse lọ́kàn tàbí lójú. Gbogbo yín lẹ mọ̀ tí Tibetan ṣe fún ọmọkùnrin kan l'Àbújá. Gbogbo yín lẹ mọ̀. Gbogbo yín lẹ dẹ̀ wá tún mọ̀ tí ọkùnrin yẹn sọ, tí ó bóyá àwa ló ń pè ní wèrè ni o, bóyá òun ara fúnra ara rẹ̀ ní lọ́mọ̀ ní wèrè ni o. Tí ò fi yé mi rèé, ẹ dákun torí Ọlọ́run. Ó jáde, ó ní o gba owó lọ́wọ́ rẹ̀ nítòótọ́, ìwọ ló send owó sí, ìwọ sì ti send ẹ̀ sí ẹni tẹ́ ẹ fẹ́ ralẹ̀ lọ́dọ̀ rẹ̀. So kí ló wá tún, kí ni tiẹ̀, kí wá tún ni tiẹ̀ ń bẹ̀? Pé gbogbo àyè ló mọ̀, gbogbo èèyàn ló mọ̀ pé yẹn ọ̀kàn ẹ́, pé wọn bí ọlọ́pàá kan rí tó lè wá ẹ wá sílé nítorí ìyẹn. Ẹ dákun, ẹ wo bí ẹni tí ẹ pè ní aṣíwájú ẹ̀sìn, ẹ wo bó ṣe sọ̀rọ̀ bí ẹni tí ò tiẹ̀ ní nǹkan kan nínú ọpọlọ mọ́. Èèyàn send owó sí ọ, ìwọ lọmọ ẹni tẹ́ ẹ fẹ́ ralẹ̀ lọ́wọ́ ẹ̀, ìwọ ló mọ̀ ń pa alẹ̀, ìwọ náà ló dẹ̀ introduce wọn papọ̀, ìwọ náà lẹ́ni yìí dẹ̀ send owó sí, ìwọ ló wá send owó sí ìyá tó sọ fún ọ tó jẹ́ ká mọ̀ pé òun ló lu jìbìtì owó yẹn. Bó tilẹ̀ jẹ́ pé èmi ò tí ì ríran láàrin rí kúlẹ̀kúlẹ̀ owó yẹn láàrin àwọn méjèèjì. So ìyá tí wọ́n wá sọ pé òun lówó wà lọ́wọ́ ẹ̀, ìwọ ló send ẹ̀ sí ọmọ yẹn, ò mọ̀ wọn màkáǹtì ara nọ́mbà ara wọn, wọn àti ìjọ sọ̀rọ̀ sí rí as at that time. Ó tún wá ń jẹ́ káwọn èèyàn ó believe pé ọwọ́ tiẹ̀ mọ́ ọ̀wẹ̀ ọ̀yẹ́ káìkàì bó ṣe send owó sí ẹ, wọ́n ti send receipt owó yẹn tó send padà sí woman yẹn, ó ti send ẹ̀ padà sí ọmọ yẹn pé sí òkè ló wá tún kàn wọ́ kí lẹ́nu bọ́dí. Ìyẹn lẹ máa fi mọ̀ pé orí ẹlòmíì ó kú jù sùn lọ. Ìyẹn lẹ fi máa mọ̀ pé gbogbo àgbàlagbà kọ́ láàfọ̀rọ̀ lọ, torí àgbàlagbà, àwọn àgbàlagbà kan wèrè ni wọ́n ṣe dàgbà. Ẹnìkíní nìyẹn. Àdísìn tí mi ò fi sìn lẹ́yìn ẹ̀ ni pé ó sì ń feel pé òun right ọ̀pọ̀ lórí gbogbo àwa tá à ń bá ọmọ yẹn kẹ́dùn. Ó sì ń jẹ́ ká mọ̀ pé òun right. Almost everybody tó gbọ́ ọ̀rọ̀ ọmọ yẹn ní ń bá kẹ́dùn, ṣùgbọ́n òun sì ń jẹ́ ká mọ̀ pé gbogbo wa tá a bá ṣe pọ̀ tó yẹn, àgbọ̀n tóun. Ìdí tí mi ò fi lè jáwọ́ lórí ọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Ẹ pé gbogbo ojú bá ti rántí ni wọ́n máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹnì kejì, òun náà ni Emir Ìwó. Emir Ìwó tó sọ wípé nígbà tí gbogbo ayé sọ rí i pé àwọn Fúlàní ti ń pa wá jù, wọ́n tún ti ń jí wa gbé ńlẹ̀ wa, wọ́n ń jí àwọn obìnrin gbé, wọ́n ń bá wọn ní ìbálòpọ̀ tipátipá, àti ìyá arúgbó àtomidan lóbìnrin ni wọ́n ń bá lò papọ̀. Nígbà tí wọ́n bá jí wọn gbé, wọ́n ó tún gbowó lọ́wọ́ àwọn family mi, wọ́n ó tún pa èèyàn wọn tí wọ́n jí gbé. Àwọn Yorùbá wá fárígá pé àwọn ò fẹ́ Fúlàní mọ́ nílùú àwọn. Ìwọ Emir Ìwó nìkan, Rasheed Elétíkété, òun nìkan ló wá lè jáde, tó wá jáde síta gbangba tó sọ pé òun o, gbogbo àwọn Fúlàní tí wọ́n bá lé níbikíbi ká máa bọ̀ sílùú òun níwò, ó sì gbà wọ́n lálejò. Gómìnà Ọ̀ṣun náà dẹ̀ ń wòran. Gómìnà Ọ̀ṣun náà ń wòran. Bá ti ẹ jẹ́ ká sọ pé gbogbo nǹkan náà kọ́ ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lè gbọ́, but gómìnà ṣé bóun ló fi joyè? Ṣé báwọn gómìnà náà yan àwọn ọba? Bó lè jẹ́ pé gómìnà kan tó fi joyè ti kúrò ńbẹ̀, ìwọ tó ní gómìnà, ìwọ ló lè pààrọ̀ ohun tí gómìnà àná bá ṣe, ìwọ ló lè fi kún, ìwọ ló lè yọ kúrò ńbẹ̀. So ìwọ yẹn lọ wá ní kí gbogbo Fúlàní máa rọ́bọ̀ wá sí Ìwó. Ẹ dákun, kí l'assurance pé àwọn Fúlàní tí wọ́n sì ń jí àwọn èèyàn wá gbé nílẹ̀ Yorùbá lénìí lénìí, kí láǹfààní pé kí ni àrídájú pé kì í ṣe ara àwọn tó wà ní Ìwó nìyẹn? Torí ó ti ká akọmọdé wọn akọmọdé tí wọ́n sì wò gan-an. Gbogbo wọn tí wọ́n táwọn èèyàn wo ṣé táwọn èèyàn sọ pé àwọn ò fẹ́ Fúlàní yẹn, gbogbo wọn náà ti máa ń wá sí Ìwó. Gbogbo àwọn Fúlàní yẹn náà ti wá sí Ìwó. So tí wọ́n bá tún wá ń gbèyàn náà, tí wọ́n ń pààyàn sí, ẹ dákun, kí làrídájú pé kì í ṣe àwọn tí Rasidi Elétekéte gbà sílé yẹn ni wọ́n ń lọ pa àwọn èèyàn káàkiri, tá ń lọ jí àwọn èèyàn gbé káàkiri, tá ń lọ pààyàn ní Kwara State, tá ń lọ pààyàn l'Ondo State, tá ń lọ pààyàn káàkiri káàkiri? Kí l'assurance pé kì í ṣe àwọn tí Rasidi Elétekéte gbà sílé? So mi ò bẹ́ẹ̀ bá rí pé mi ò dákẹ́ lórí ọ̀rọ̀ òun náà tí mo sì ń sọ̀rọ̀, orí mi ò dàrú, omi iṣẹ́ torí ẹ̀ dàrú o. Tọ́lá àwọn èèyàn lè máa pa méjèèjì pọ̀ pẹ̀lú ti Àgbàlá Gabriel. Wàláì, mi ò sọ pé ní tágbàlá Gabriel ṣe dáa. Mo gbà pé báwọn kan ṣe sọ wípé àṣìṣe kọ́ yẹn, ó lu àwọn èèyàn jìbìtì owó, ó lu àwọn jìbìtì ara, àṣìṣe kọ́ yẹn, wọn kò bó ṣe ń ta àwọn èèyàn lára sínú. Gbogbo ní téèyàn bá ṣe láyé, gbogbo ní téèyàn bá ti ṣe tí ò dáa, àṣìṣe ni. Gbogbo nǹkan téèyàn bá ti ṣe tó jẹ́ pé kò dáa, àṣìṣe ni, torí ní tó yẹ kó ṣe kọ́ ló ṣe yẹn ló fi já sí àṣìṣe. So mo gbàgbọ́ pé àṣìṣe ló ṣe, ṣùgbọ́n mo ń tọrọ ìdáríjì fún pé nítorí àwọn kọ̀ọ̀kan tó tiẹ̀ ti touch life wọn rí náà, káwọn èèyàn má bínú délẹ̀. I realize the fact pé àwọn tó ń dá owó yẹn náà, ó máa ní wọn lára, ó máa ká wọn lára náà. Ẹlòmíì, mọ̀lẹ́bí rẹ̀ ń bẹ ńlẹ̀, kò fowó ránṣẹ́ sí. Ẹlòmíì, ó ti níye tí ó fi ránṣẹ́ sáwọn mọ̀lẹ́bí, but láfítà iye tí ó tún fi ránṣẹ́ sáwọn mọ̀lẹ́bí yẹn, yóò tún struggle pẹ̀lú iṣẹ́ òtútù àṣefẹ́ ẹ̀kú yẹn, yóò tún struggle, yóò tún dá owó tó tóbi sí owó tí Àgbàlá Gabriel sọ pé òun fẹ́ fi ran àwọn èèyàn lọ́wọ́. Tó tí irú ẹni bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ wá bá wá rí i pé wọn ò ná sí irú ọ̀nà tó ń dáwó yẹn lé, báwo ni ó ṣe dùn wọ́n tó? Wàláì, gbogbo ẹ̀yin tẹ̀ sí sọ̀rọ̀, kò sẹ́ni tó bú mi o ní comment section o, kò sí ẹni tó bú mi o. Gbogbo ẹ̀yin tẹ̀ ti sì sọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ yẹn le díẹ̀, tó jẹ́ ọ̀rọ̀ bínú díẹ̀, mi ò lè bínú sí yín. Yorùbá sọ pé ọmọ àlè ni ẹni tó bá rínú tí ò bí. Mi ì fẹ́ pàkejì torí mi ì lè pè yín lọ́mọ àlè. Ó depend lé ibi tí owó yẹn ti jáde lára yín àti àsìkò tí ó tẹlómi ó ti máa rò pé owó tí mo fẹ́ fi ṣe kinní báyìí tí mo wá fi ránṣẹ́ tí ò tún wá débi tí mo fi rán yẹn, nǹkan bànújẹ́ ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, tí Àgbàlá Gabriel bá lè ronú kó pìwàdà, ẹ jẹ́ á dáríjì. Tó bá lè ronú pìwàdà, ẹ jẹ́ á dáríjì torí tọlọ́run. Ṣé wá rí n tó wù mí lèmi ń sọ o, torí títí di ìsìn to 7 láwa yìí, òun àti ọmọ yẹn ó ti, òun àti bọ̀bọ́ yẹn ó ti ríra. Òun ò pè mí, bọ̀bọ́ yẹn ò pè mí. Kí tó bẹ̀rẹ̀ kìíní sìn, nígbà tí mo fi nọ́mbà tèmi yẹn pé bọ̀bọ́ yẹn tí mo rí pé kò gbé láàárọ̀ yẹn, tí mo tó wá ń pè ní ìrọ̀lẹ́ yìí tí ò wá lọ mọ́, mo wá rí pé bóyá wọ́n block mi, mo wá fi another line pé. Inú mi dùn pé ní iná mo máa gbọ́ ohun tí mò ń sọ yìí, tí n bá fi parọ́ mọ́ ni kẹ́lẹ́dàá rẹ̀ ó jẹ mí níyà. Mo wá fi another line mi tí ò sí, tí mo ti fi pè rí, mo wá fi pè é, ó wá ring, ó wá gbé. Ṣùgbọ́n ì ń gbọ́ ohun tí wọ́n ń sọ, mi ì mọ̀ bóyá wọ́n ń gbọ́ ohun tí èmi náà ń sọ. Mo tún pè padà lẹ́ẹ̀kejì, the same thing. Ó ṣeé ṣe kó jẹ́ network, ó ṣeé ṣe kó jẹ́ pé èyí tí mo fi ń pè wọ́n yẹn náà, bóyá network yẹn náà ni ò dá ní òjò wọlé.
Bóyá kìí ṣe pé ẹni yẹn ti block mi. So gbogbo tójú mi ò bá tó, èmi yẹn sọ gidi lẹ́ẹ̀kan náà. Máa sọ pé bóyá, máa sọ pé ó lè jẹ́ pé nǹkan tó fi mọ̀yàn lágbà nìyẹn. Tí a bá mú èèbù iṣu tá a máa ń gbìn lọ́dọọdún yẹn, tá a máa fi ń gbìn iṣu míì yẹn náà pè ní èèbù. Tá a bá wá mú èèbù iṣu, tá a bá fi lé orí òrùlé, ọ̀nà méjì ló lè rè sí. Ó lè rè sílé, inú ilé, ó dẹ̀ lè rè síta. Gbogbo ẹni tí ò bá ti lè dá nǹkan rò bẹ́ẹ̀ yẹn kì í ṣèèyàn. Ọlọ́run gbọ́, kì í ṣèèyàn. Torí ìdí èyí, jíjáde mi ní téèyàn ṣe gẹ́gẹ́ bí àgbàlagbà, gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ Àgbàlá Gabriel, wàláì tàláì, mo ti ṣe o. Ìní padà pé ẹnìkankan ní sáìdì wọn mọ́. Tó bá wá wu Àgbàlá Gabriel, tó bá mọ̀ pé nínú àwọn ìtàn Bíbélì, ọmọ onínàkúnà jọ́sí tó ṣẹlẹ̀ sí àti àwọn ìtàn tó tún jẹ bẹ́ẹ̀, tó jọ bẹ́ẹ̀, tó jọ bẹ́ẹ̀, tó jọ bẹ́ẹ̀ nínú Bíbélì, gẹ́gẹ́ bí pásítọ̀, káwọn náà wá jáde. Kò pọn dandan kó jẹ́ látọ̀dọ̀ mi, bó jẹ́ wọn á sọ sórí íńtánẹ́ẹ̀tì fúnra wọn, ká jáde kí wọ́n sọ̀rọ̀, kí wọ́n bẹ àwọn èèyàn, kán má wulẹ̀ ágíù, torí ibi tí wọ́n bá ti ń ágíù làwọn tí ò náwó, tí ò ní wọ́n náà lọ́wọ́ wọn náà ó tàn jáde tí wọ́n parọ́ mọ́ wọn pé iye báyìí ló gbà lọ́wọ́ àwọn náà. Ẹ ìgbà yẹn ẹ wà á ní lè kù sí ní tẹ́ ẹ fẹ́ fi wẹ̀, tẹ́ ẹ fẹ́ fi mọ́ lọ́wọ́ ẹni tí ò fún yín ₦1 tó parọ́ pé òun fún yín. Kẹ́ẹ̀dẹ̀ wàá paná rẹ̀. Iná ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, mo dábò ẹ̀ gan níbẹ̀rẹ̀. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá dẹ̀ ń rí mi. Tó bá tọ́ sí mi lórí tí mo sọ yẹn, kàn ṣe fún mi. Tó bá jẹ́ pé mò ń parọ́ mọ́ wọn ni. Mo try gan-an níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ o. Bẹ́lẹ̀ sọ̀rọ̀, bẹ́lẹ̀ sọ̀rọ̀, send message sílẹ̀, send message sílẹ̀, tí ò sí reply. Tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wàrà àwọn àgbẹ̀ call ní àwọn èèyàn call ní wọn. Bọ́ ọ̀bẹ gé ọmọ lọ́wọ́, ọ̀sọ̀ bẹ̀rù ọ̀bẹ ti ṣe tó fẹ́ ṣe náà. Gbogbo ohun tó fẹ́ ṣe náà wọ́n ti ṣe. Mo yìí máa sọ̀rọ̀ nípa Ọ̀yọ́ náà, ṣùgbọ́n bí igi bá wó lugi, tòkè orí rẹ̀ la máa ń gbé ló fa eléyìí. So a tún máa gbọ́ àti àwọn ọ̀rọ̀ àwọn mùsùlùmí tí wọ́n ń ṣe pákáleke nílẹ̀ Yorùbá, a tún máa gbọ́ àwọn yẹn náà, àwọn tó kù tá a máa gbọ́ lọ nìyẹn. Mo wá fẹ́ fi àsìkò yìí bá ẹ̀yin èèyàn sọ̀rọ̀ pé ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ o, àbí kí ni dírámà kéékèèké tí mo ń ṣe bíi 15 15 minutes nǹkan, 12 minutes nǹkan yẹn, ṣé á ní kò dùn tó ní àbí kò kọ́ni lọ́gbọ́n tó? Àwọn èèyàn ń wò ó, torí àwọn tó wò ó yẹn, mo yìí ṣẹran èèyàn ni wọ́n o. Àwọn èèyàn wò ó, ṣùgbọ́n àwọn èèyàn ò tẹ́ mi lọ́rùn. Ó dàbí ẹni pé ti fẹ́ demarcate bíbà sí ibi tí Sokoti ti ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ mi nìkan kọ́ ló lè wúlò fún yín. Ẹ̀kọ́ tó wà nínú ìgbẹ́jọ́, ẹ̀kọ́ tó wà nínú ìgbẹ́jọ́, àfẹni tó bá wò ó nìkan ló lè mọ̀, àtúnfẹ́ tí wọ́n bá sọ fún. So ẹ̀yin èèyàn mi, ẹ bá mi gbé ìgbẹ́jọ́ lárugẹ, ẹ bá mi wò. Orí Sokoti TV náà là ń gbé sí. Òun wà lójú kan náà bẹ́ẹ̀. Ìwọ tó bá jẹ́ pé òwò episode 1, tó bá ti tẹ̀, tó bá ti wo episode 1 tán, yóò gbé àwọn yòókù tẹ̀léra wọn báyìí. O lè wo two, o lè wo three, or o lè wo two or three níjọ́ tó bá tán ráyè. A ti ṣe dé episode 5 nísìnyí, but mistake kékeré kan wáyé. Episode 4 yẹn náà ni wọ́n tún kọ sára kíní yẹn. Màá pé ọmọ mi lónìí pé tó bá ṣe bí four yẹn sí five, ó wá ṣe sórí change kàbá Mẹ́ka change yẹn nìkan. So ẹ̀yin èèyàn, mo bẹ̀ yín, mo bẹ̀ yín torí Ọlọ́run. Mo fẹ́ kẹ́ ẹ bá mi wo ìgbẹ́jọ́.
Ẹ̀yin ẹ tiẹ̀ wò ó tán, tẹ́ ẹ bá wò ó, tó bá tọ́ sí mi ni ẹ fún mi. Bóyá èpè ló yẹ ni o, bóyá àdúrà ló yẹ ni o, tàbí kẹ́ ẹ tiẹ̀ lọ wo message tí àwọn kọ̀ọ̀kan tó wò ó tí wọ́n ń send padà lórí ẹ̀. Mo bẹ̀ ẹ̀yin èèyàn, mi ò ní stop ẹ̀ o. Mo gbà pé ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́, ẹ̀ ń bá forí tì lópin lágbàlá. Mo dẹ̀ gbà pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà ó lè má peak lẹ́ẹ̀kan náà yìí. Gbogbo àwọn títí tí wọ́n náà ti peak lẹ́yìn pé tí wọ́n bá release nǹkan kan, yóò máa lọ millions. Rome was not built in a day. Ìjọ kan náà làwọn náà bẹ̀rẹ̀. Tá a bá fẹ́ rìn ìrìn 100 mile, step kan láti bẹ̀rẹ̀. A bá ti gbé step kan àti bẹ̀rẹ̀ rìn, àti ó ti kúrò ní 100 mile tá a fẹ́ rìn, ó ti dín ní 100 mile. Torí ìdí èyí, ẹ̀yin ẹ̀, mo bẹ̀ yín, ẹ dákun torí Ọlọ́run. So Àgbàlá Gabriel, tó bá wù yín láti tún orúkọ ara yín ṣe, ẹ jáde fúnra yín o, ẹ sọ̀rọ̀ o. Àwọn ò lè sọ ju tá à ń sọ yìí náà lọ o. Àwọn èèyàn sì tún fẹ́ràn yín o, torí inú àwọn tó pè mí lórí fídíò yẹn, mo mọ tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà sì sọ o. Majority àwọn èèyàn tó sọ̀rọ̀ dáadáa làwọn tó pè mí o. Majority làwọn àwọn tó sọ̀rọ̀ àwọn dáadáa, tó sọ̀rọ̀ dáadáa nípa yín, majority ni wọ́n jẹ́ nínú àwọn èèyàn tó pè mí o. Torí ìdí èyí, tó bá kọjú sí yẹn tá, tó bá kọ̀yìn sí ẹ̀jà lọ́fà, tó bá kú ẹ̀yin nìkan, ẹ tẹ́rọ ara yín pa o. Ẹ̀yin mọ̀lẹ́bí mi, kò ní tójú báyìí lọ ní òní o. Mo tún kí gbogbo wa wípé ojú ọ̀fà fẹ́rakù yóò sì jáde lálẹ́ yìí. Ẹ ṣé.